Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ojúmọ́ re ni, ojúmọ́ re ni ilẹ̀ tó mọ́ wa lónìí o. Ojúmọ́ re ni ọ̀nà sí ọ̀nà là. Ojúmọ́ re ni ojúmọ́ òní mọ́ kákìtì òun máa gbọ́rẹ́. Ojúmọ́ òní mọ́ kẹsẹ̀ kó má rìnà. Ojúmọ́ òní mọ́ kẹnu kó má gbẹbọ tiẹ̀. Ojúmọ́ òní ire tó jẹ́ ti gbogbo wa lágbára ṣe Èdùmàrè lélẹ́dùmarè yóò fi lé wa lọ́wọ́. A kì í wípé káàárọ̀, ẹ kú ojúmọ́ ìyẹn olólùfẹ́ wa. A tún kì í sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Lórí àkọ́tún ètò yìí, níbi tá a ti máa fún yín láwọn báwọn kan ṣe ń lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, ọjọ́ 25 oṣù kẹrin ọdún 2024. Àtúntì gbé kinní ọ̀hún dé láàárọ̀ níyì. Ẹ̀kẹ́ sálára, kẹ̀kẹ́ sájèrò, kẹ̀kẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀gún àga, kẹ̀kẹ́ sí gbogbo wọn wípé àtúntì dé lórí ìkànnì BGI TV, ibi tí ẹ ti wá ní àǹfààní láti máa wò wá. Ẹ bá wa ṣe àrẹ, ẹ jẹ́ kó délé, kẹ̀jẹ́ kó dòkó. Àti kó ròyìn ẹ̀ dé, ṣùgbọ́n kó tó dé pé mo wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn, ẹ jẹ́ fún yín láwọn kókó tí ẹ máa ní àfojúsùn láti máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ṣùgbọ́n ká tó tó wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ mọ̀ pé a gbàbẹ̀ lọ sórí pápá. Ká tó lọ sórí pápá, ẹ wá gbọ́ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí, ní kò pẹ́ kò pẹ́ yìí ni wọ́n ṣe ìdìbò nínú ẹgbẹ́ òṣèlú APC láti mẹ́ni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC tí yóò máa díje dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Ondo. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ ní ìpínlẹ̀ Ondo lónìí olónìí yìí, àwọn èèyàn tó jẹ́ ọ̀tọ̀kùlúùlú, èèyàn jàǹkànjàǹkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n náǹfààní àti dìbò nínú ètò ìdìbò abẹ́lé tí wọ́n pè ní délígéètì, àwọn ni wọn yóò yan ẹni tí yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP dúró tí yóò máa díje dupò gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ náà. Kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyìí. Ṣèbọ́jọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó lóhùn, àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta wọ́n mà ti rọ́wọ́ tó àwọn ògbóǹtarìgì adigunjalè kan tó jẹ́ wípé kọ́ máa já ọkọ̀ ayọ́kẹ́lẹ́ àtọkọ̀ lóríṣiríṣi, kọ́ máa já gbà. Òun náà làwọn yàn láàyò. Lọ́ba rí ọkọ̀ 12 ni wọ́n rí gbà lọ́wọ́ wọn, tí wọ́n sì rọ́wọ́ tó àwọn mẹ́ta nínú àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí. Nínú ìwé ìròyìn The Nation náà bákan náà, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ó mà ti pè ó fún bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà bí ó ṣe máa máa tètè gbéra dìde sókè ní kọ́mọ́kébé lọ́nà tí yóò tún ní ṣe pẹ̀lú ètò ẹ̀ka ìdájọ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Báwo làwọn eléyìí ṣe wọnú ara wọn? Ìwé ìròyìn The Nation náà lẹ́gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Lórí ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ìpèsè náà mọ̀nàmọ́ná, àwọn tí wọ́n wà ní ẹ̀ka ìpèsè iṣẹ́ mọ̀nàmọ́ná yìí wọ́n ti já wa tán. Ọ ní ẹ wo bí ẹ má lọ fọkàn sí o, ìṣòro ẹ̀ka ìpèsè náà mọ̀nàmọ́ná yìí kì í ṣe ìṣòro tó lè tán lẹ́ẹ̀kan náà tàbí lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀já rárá máa bá a yí lọ báyìí. Ìwé ìròyìn Vanguard náà lẹ́gbọ̀n yẹn. Ẹ bákan náà, ọ̀jọ̀gbọ́n Akíntóyè látinú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, òun náà ló máa, ọ̀jọ̀gbọ́n Akíntóyè ló sọ fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re o lónìí, ẹ wo bí nǹkan tí ọmọlẹ̀ Yorùbá, ohun tá a fẹ́ gangan ni wípé ká ní ìgbàgbọ́ nínú ara wa, ká sì sọ wípé Ó yá o, kì í ṣe wípé ká sọ wípé à ń béèrè fún àtúntò. Ìyàtọ̀ ń bẹ nínú àtúntò àti ká ní ìgbàgbọ́ nínú ara wa wípé ó yá nínú ọkàn wa. Ìyún self determination àti restructuring. Ẹ̀já gbé restructuring sílẹ̀ o, ká gbé self determination ìyẹn gangan la fi pè fún ìdásílẹ̀ Yorùbá Nation. Ọ̀rọ̀ Yorùbá Nation tó jáde lẹ́nu bàbá Akíntóyè lẹ́ni, kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ẹ̀gbọ́n nínú ìwé ìròyìn láàárọ̀ níyìí. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn àjọ ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí ìdáàbòbò lójú òpópónà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, FRSC, ló mà ti sọ wípé ẹ jẹ́ kí wọ́n máa dájọ́ ẹ̀wọ̀n fún àwọn tí wọ́n bá wa ọkọ̀ níwàkuwà lójú òpópónà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tọ́ èyí tẹ́ ń wọkọ̀ níwàkuwà, ẹ̀wọ̀n ń dúró dè yín báyìí o. Ìwé ìròyìn Punch òun náà ni bàbá yìí ló ti sọ̀rọ̀ jáde, kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ń gbà bá wọnú ìwé ìròyìn àgbọ̀n. Ẹni tó jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó mà sọ pé òun ti fi gbogbo ọwọ́ tí òun fi ara sí o, wípé ẹ jẹ́ kí àwọn èèyàn kan máa fi Ògún lákàyọ̀ sí mọ́lẹ̀ Ṣàngó Ọya o, kan máa fi gbogbo àwọn nǹkan ìṣẹ̀báyé kan máa fi búra lásìkò tí wọ́n bá fẹ́ búra wọnú ọ́fíìsì. Eléyìí tó nágbára báyìí, ṣé ká máa palẹ̀ mọ́lẹ̀ báyìí pé ah, Ṣàngó lolúwa rẹ̀ ó máa fi búra? Àmọ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà ṣá tí onítàwọn òun bá lọ sọ pé òun ò ní gbàgbọ́ nínú ẹ̀kọ́. Ẹ tún wá wọlé nínú ìwé ìròyìn Leadership, ọwọ́ pálábẹ́ eléyìí ti ṣẹ́gi o, nígbà tí bàbá yìí tó ń jókòó bá ọmọ rẹ̀ ọkùnrin tó ń bá ṣe ìdánwò jáàmbù, kí ló lérò yìí pé ọmọ yẹn máa ṣe ń gbò bá wọlé ìwé tán? Ọwọ́ pálábá rẹ̀ ti ṣẹ́gi, wọ́n ti rọ́wọ́ tó. Ìwé ìròyìn Leadership lẹ́tì rí yẹn kà láàárọ̀ òní yìí, ṣùgbọ́n ká tó máa fún yín lẹ́kùnrẹ́rẹ́ rẹ̀ àwọn ìròyìn láàárọ̀ òní, ẹ̀já nìṣó lórí pápá náà, à ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjírebí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pa wá lánàá tó tún jí wọn sí ìmọ́lẹ̀ alààyè láàárọ̀ òní. Ààfin gbórúkọ Ọlọ́run ga nítorí pé ọ̀pọ̀ lájọsùn lánàá, ṣùgbọ́n wọn kò láǹfààní láti bá wa jí láàárọ̀ yìí. Ẹ wò ó, gbogbo ìgbà ló yẹ ká máa dúpẹ́. Oore jíjẹ, rímu, sísùn, jíjí kì í ṣe mímọ̀ ṣe wa la ṣe ń sọ fún yín pé gbogbo ìgbà ẹlẹ́yẹ ká máa dúpẹ́. Ẹnu ọpẹ́ wò nìkan láṣọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Abala tá a wà yìí la pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí àwọn ìròyìn eré ìdárayá ni wọ́n ti bá wá sóde láàárọ̀ yìí, táwa náà sì ti ṣetán láti máa mú wọn wá sí etí ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fólókó, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màá jẹ́ atọ́kùn ètò yín láàárọ̀ yìí lórí ètò láti orí pápá BGI TV. Ó yá, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́ mọ́lùbọ́ lápá abẹ́yẹn. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹgbẹ́ kìíní wá àwa lókàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ̀ta níta kọ́mẹ́rankan mi ò tó ta owó ìdákanmọ́ lásán ni. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo àgbà tó dédé ẹ̀yìn tí ò ṣe àgbà ọ̀lẹ ni wọ́n irúfẹ́ àgbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn tá a ti kó wá sóde láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ bá ti máa ń ṣe ẹsẹ̀ kúkú láti máa ń tírábàyè lọ sí ilẹ̀ òkèrè. Ẹ wò ó, lẹ́ni ni kò ní dọ̀la, lọ́la ni kò ní dọ̀túnla. Ìjọ wo gan-an la fẹ́ mọ ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles? Lójú ọ̀nà yẹn ni wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ báyìí wípé Tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, NFF, òun ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wà ní ojú ọ̀nà kan tó ṣe bẹ́ẹ̀ tó lọ tóóró látàrí pé wọ́n fẹ́ yan akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n ti wá sọ ọ́ di mímọ̀ pé ó ti wà láàárín àwọn ènìyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀, Finidi George àti Emmanuel Amunike, gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ agbẹnusọ àná fún àjọ NFF, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Collins Udo. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀, Udo sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ má mi kàn, ẹ má fòyà, láìpẹ́ láì jìnnà, kódà ó ṣeéṣe kí alẹ́ òní tó ṣú, ó ṣeéṣe kí wọ́n kéde ẹni tí yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lórí ẹ̀rọ abẹ́yẹfò Twitter X báyìí ni pé wọ́n ti ń wò pé àtàlà fẹ́ mú báyìí láàárín Finidi George àti Emmanuel Amunike. Ẹ má gbàgbé pé Finidi George yìí ló wà ní ìṣàkóso ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá fìdí ẹ́ níbi tí wọ́n ti gba ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana. Wọ́n jáwé olúborí 2-1 la fi jáwé olúborí, ṣùgbọ́n wọ́n á padà jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali pẹ̀lú àmì ayò 2-0 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kejì náà. Ẹ wo ní báyìí àti mọ̀ ẹni tí wọ́n fẹ́ yàn. Ìròyìn kan ló tún ṣe bẹ́ẹ̀ ló tún fi léde wípé ó dà wípé wọ́n ti ń tún bá Jose Peseiro sọ̀rọ̀ pé ó ṣeéṣe bóyá kó padà wá láti wá tẹ̀síwájú níbi tó roko tì sí nípa ti iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ ká wò ó bó ṣe máa rí, torí ìròyìn yẹn kò tí ì jágere, kò tí ì jágere fún mi dáadáa, ṣùgbọ́n mo ṣì ń gbọ́ awuyewuye pé wọ́n ṣì ń bá Jose Peseiro sọ̀rọ̀ ni pé ó ṣeéṣe kó padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹni tí ń ṣe ààrẹ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ibrahim Gusau. Ó mà ṣe bẹbẹ ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí látàrí bó ṣe ṣe àbẹ̀wò sí àwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ti ikọ̀ Super Eagles lọ́lọ́kọ̀ òjọ̀kan ní orílẹ̀-èdè ibi tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Ó ṣe àbẹ̀wò sí William Troost-Ekong, ẹ̀rántí balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ẹ má gbàgbé pé òun náà ó ní ìfarapa èyí tí ó la iṣẹ́ abẹ lọ, ṣùgbọ́n adúpẹ́ àṣeyọrí dé bá iṣẹ́ abẹ náà, ṣùgbọ́n ara rẹ̀ ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ń padà bọ̀ sí ipò báyìí. Zaidu Sanusi, òun náà ó fi kalẹ̀ sí ilẹ̀ òkèèrè, wọ́n ti lọ inú ikọ̀ agbábọ́ọ̀lù Porto lòun ti ń gbá bọ́ọ̀lù jẹun. Ibrahim Gusau ó ṣàbẹ̀wò sóun náà pé a ìwọ náà ó ṣe dáadáa, bó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn ìfẹ́ ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ni wọ́n ní ìfarapa tiẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe sọ dímọ̀ pé ó di sáà tó ń bọ̀ kóhun tó ṣe bẹ́ẹ̀ kó tó láǹfààní láti padà sí orí pápá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ṣùgbọ́n ní báyìí Ibrahim Gusau ó ṣàbẹ̀wò sí àwọn méjèèjì, èyí tó wá fi ṣe àṣekágbá rẹ̀ ni òun nígbà tí ó ṣe àbẹ̀wò sí Moses Simon, ẹni tí òun ní ìfarapa níbi ọ̀rọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ̀ tá gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali. Iṣẹ́ abẹ náà wọ́n ṣe fóun náà. Ibrahim Gusau ló ṣàbẹ̀wò sáwọn agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mẹ́tẹ̀ẹ̀ta yìí láti fi ìfẹ́ hàn sí wọn pé a wà pẹ̀lú yín o lásìkò ìrìn àjò ìfarapa yìí. Ẹ jẹ́ ká kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin, àwọn tí wọ́n pè ní Flamingos, tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, under 17. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé akọ́nimọ̀ọ́gbá wọn Bankole Olówó Kéré òun ló ti pé àwọn agbábọ́ọ̀lù obìnrin tí iye wọn tó 25 síbi ìpàgọ́ fún ìgbáradì ti ife ẹ̀yẹ àgbáyé under 17 Women's World Cup qualifier, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ èyí tí wọn yóò máa gbá kojú orílẹ̀-èdè Burkina Faso. Ẹ má gbàgbé wípé àwọn ọmọ wa obìnrin agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn wọn yóò máa tẹ ọkọ̀ létí fún ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Burkina Faso lọ́jọ́ 11 oṣù karùn-ún ọdún tí a wà yìí, nígbà tí wọ́n máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kejì ní pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Ẹni bá jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjèèjì náà, òun ni yóò lọ ṣe bẹ́ẹ̀, yóò lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù, yóò gba ọ̀kan lára ipò mẹ́ta tí wọ́n fún ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIFA Under 17 Women's World Cup, èyí tí Dominican Republic yóò máa ṣe bẹ́ẹ̀, wọn yóò máa gba àlejò rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù obìnrin ni wọ́n ti pè, wọ́n fi orúkọ wọn léde torí ìjọba àsìkò mi ò ní láǹfààní láti máa kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan fún yín. Ẹ dẹ̀ má gbàgbé wípé ìfẹsẹ̀wọnsẹ̀ ìyẹn FIFA Under 17 Women's World Cup ti ọdún 2024 yóò máa gbìnàyà nínú oṣù kẹwàá, ọjọ́ 16 wọ ọjọ́ 3 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Ẹ má gbàgbé wípé ipò kẹta la parí sí níbi tí ìdíje náà tó wáyé kẹ́yìn. Ọ̀yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Ẹnìkan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Israel Adesanya, ló ti sọ̀rọ̀ ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Alex Pereira nípa ti bí wọ́n ṣe jẹ́ akọni àwọn tí wọ́n ń jà abẹ̀ṣẹ́kù bí òjò, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jẹ́ ọ̀rẹ́. Ó ní ẹ wò ó, ẹ má fi ohun tá à ń ṣe lórí pápá, ẹ má fi ṣe bẹ́ẹ̀ ṣe ìdájọ́ lórí wa o. Ìbáṣepọ̀ èmi àti Alex Pereira, ìfẹ́ tó wà ń bẹ̀, ìfẹ́ aláìlẹ́gbẹ́ ni. Ó ní bó tilẹ̀ jẹ́ pé a máa ń pàdé lọ́pọ̀ ìgbà ní orí pápá láti ṣe bẹ́ẹ̀ láti kojú ẹ̀ṣẹ́ sí ìra wa, ṣùgbọ́n ọ̀pọ̀ ìgbà la máa ń jọ ń ṣeré papọ̀, a jọ máa ń ní nice time, fun níbi tí àwọn èèyàn ti máa rí wa. Eléyìí la fi ń sọ di mímọ̀ wípé ohun tó bá jẹ mọ́ ti ìjà á ṣe lórí pápá, èyí tó bá sì jẹ mọ́ ti ìta á jọ bá ara wa ṣe ọ̀rẹ́. Gbogbo eléyìí ni àwọn èèyàn sọ ní Israel Adesanya náà fi ṣe àfọ̀mọ́ àwọn kankan tí ó fẹ́ ṣókùnkùn sí àwọn ènìyàn. Ẹ má rò pé bá ti ń jà lórí pápá náà la tún jà lẹ́yìn ìtàgé o, kò rí bẹ́ẹ̀ rárá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Israel Adesanya àti Alex Pereira. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Ta ló ń sọ̀rọ̀ lápá ọ̀dọ̀ tiwọn? Rafael Nadal, òun ló ń sọ̀rọ̀. Ó ti sọ̀rọ̀ lánàá o. Ó ní ẹ wò ó, bí ara mi bá ṣe rí ló máa sọ bóyá màá kópa níbi ìdíje French Open àbí mi ò ní kópa. Ó ní lọ́wọ́ yìí, ẹ má gbàgbé pé 14 Roland Garros champion òun ni arákùnrin yìí, òun ló ń kópa níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní orílẹ̀-èdè ni ó ló máa wáyé ní ìlú Paris ní èní àbí sí ọjọ́ 3 sígbà tí a wáyé. Àwọn àti ń bi Rafael Nadal léèrè pé báwo ló ṣe máa rí, ṣé wàá lè láǹfààní láti kópa níbi ìdíje náà. Rafael Nadal ó dá wọn lóhùn, ó ní ẹ wò ó, àgọ́ ara mi bí ipò ìlera mi bá ṣe rí gẹ́lẹ́ ni màá ṣe sọ bóyá màá kópa níbi ìdíje náà àbí mi ò ní kópa níbi ìdíje náà. Ó ní tí ibi tí òun ti ń ṣe bẹ́ẹ̀, tí òun ti ń kópa lọ́wọ́lọ́wọ́ yìí níbi Madrid Open, ó ní tí òun bá ń bá báyìí lọ torí òun fi ìnira kópa níbi ìdíje náà ni, tí ó bá lọ báyìí òun ò ní lọ síbi ìdíje French Open, ṣùgbọ́n tí nǹkan bá yí padà ẹ máa rí òun níbi ìdíje French Open. Eléyìí ni Rafael Nadal ó fi ṣàlàyé gbogbo àwọn nǹkan tó tí ò yé àwọn èèyàn nípa kíkópa rẹ̀ níbi ìdíje French Open tí yóò máa wáyé ní ìlú Paris. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, Ọlọ́run kó ṣọ́ Rafael Nadal bó ṣe fẹ́ jẹ́ kó rí fúnra ara rẹ̀. Ẹ jẹ́ ká lọ ságbo àwọn agbábọ́ọ̀lù. Akọ́nimọ̀ọ́gbá kan ó mà ti yí òun padà, ó ti yí òun padà wípé òun kò lọ mọ́ o, òun ti ṣetán láti dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ta ni mò ń perí rẹ̀? Ìyẹn akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Xavi Hernandez, òun ló ti yí ìpinnu rẹ̀ padà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má gbàgbé pé ṣáájú nínú oṣù kejì ọdún tí a wà yìí ni Xavi Hernandez ó ti sọ di mímọ̀ wípé òun yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Ṣùgbọ́n Xavi ló ti wá sọ di mímọ̀ fún àwọn ènìyàn gbòógì tó fi mọ́ ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù náà, ìyẹn Joan Laporta, àti Deco tó jẹ́ adarí eré ìdárayá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona níbi ìpàdé tí wọ́n ṣe ní alẹ́ àná. Lẹ́yìn ìpàdé náà ni Xavi Hernandez ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ́ bá mi sọ yìí, èmi Xavi mo ti ṣetán láti yí ìpinnu mi padà pẹ̀lú gbogbo àwọn ìgbédeke àlàkalẹ̀ conditions tí ẹ ti là kalẹ̀ fún mi tó sì ti bá mi lára mu. Màá máa tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ọ̀rọ̀ yìí ló wáyé pẹ̀lú ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì tó mọ káràkátà àwọn agbábọ́ọ̀lù, ìyẹn Fabrizio Romano. Òun ló fi eléyìí léde lórí ẹ̀rọ ayélujára abẹ́yẹfò Twitter X ní àná láti sọ fún àwọn olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tó fi mọ́ ti àwọn Barcelona pé ìròyìn àjójàjò rèé o, breaking news ni o, Xavi Hernandez ó ti yí ìpinnu rẹ̀ padà láti dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Gẹ̀ẹ́sì gangan? Pep Guardiola ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé agbábọ́ọ̀lù wọn ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Erling Haaland, ni yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton èyí tí àwọn yóò máa gbá ní kòpẹ́kòpẹ́ yìí. Torí kíni? Torí ìfarapa tí ó ní.
Ó ní ẹ má gbàgbé pé ẹni Haaland yìí ni wọ́n yọ kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, èyí tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Bákan náà kò ó ṣe bẹ́ẹ̀, ó kópa pẹ̀lú ìfarapa nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ní báyìí wọ́n ti wá sọ di mímọ̀ pé Guardiola ló ti fẹnu ara rẹ̀ sọ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn wípé Erling Haaland òun ni kò ní sí ní ìkàlẹ̀ nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton lónìí ọjọ́bọ̀ Thursday. Wọ́n wá sọ di mímọ̀ pé Phil Foden àti John Stones àwọn ṣe bẹ́ẹ̀ wọ́n dúró gidigidi láti rọ́pò agbábọ́ọ̀lù yìí. Ẹ jẹ́ ká kúrò lọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ẹ jẹ́ ká bọ́ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ìrètí wọn ti pin báyìí o. Àfojúsùn pé àwọn fẹ́ gba ife ẹ̀yẹ EPL ó mà ṣe ṣe bẹ́ẹ̀, ká sọ pé ó ti ṣe, ká sọ pé ó ti dópin ní báyìí, látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù Everton ṣe fi ṣe bẹ́ẹ̀ fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lánàá pẹ̀lú àmì ayò 2-0. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn sọ di mímọ̀ pé ah, ó ti tán fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Jurgen Klopp, tó máa fi ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí, ló ti wá sọ di mímọ̀ pé tí a bá fẹ́ gba ife ẹ̀yẹ EPL ní sáà yìí, ah, nǹkan burúkú gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, gẹ́gẹ́ bó ti ṣe sọ lẹ́yìn ìpàdé ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ àná kojú ikọ̀ agbábọ́ọ̀lù Everton níbi tí wọ́n ti jẹgba. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo, ah, ìfẹsẹ̀wọnsẹ̀ tá a gbá lánàá, a kò ṣe dáadáa rárá, kò bá ṣe ìṣọwọ́ bá ṣe gbá bọ́ọ̀lù yẹn kò ṣe ohun tó wúni lórí púpọ̀. Ó wá mẹ́nubà pé ẹ wò ó, tẹ́ bá fẹ́ gbọ́ tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sí ikọ̀ Arsenal àti Manchester City ló lè fún wa láǹfààní láti gba ife ẹ̀yẹ English Premier League. Ó yá, ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀ fún yín pé ẹ̀yin ọmọ Chelsea, agbábọ́ọ̀lù yín Enzo Fernandez, òun ni wọ́n ti sọ di mímọ̀ báyìí pé ó sọ wípé òun yóò lọ fún iṣẹ́ abẹ tó yẹ kí wọ́n ṣe fún òun ní ìparí sáà yìí. Ó ní òun kò lè dúró mọ́, ó jẹ́ kí òun tètè ṣe lásìkò kí òun lè mọ ibi tí ara òun kù sí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi lélẹ̀ wípé ọmọ orílẹ̀-èdè Argentina wà àárín gbùngbùn, ìyẹn Enzo Fernandez, ló ti sọ di mímọ̀ nígbà tí ó fẹnukò pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nípa ẹjọ́ ẹ jẹ́ kí n lọ ṣiṣẹ́ abẹ tó yẹ kí n ṣe lásìkò, ẹ má jẹ́ kí n dúró mọ́ di ìparí sáà tí a wà yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún àwọn oníròyìn. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ Copa America àti àwọn nǹkan míì wà ní iwájú ẹ̀ fún láti fi ara rẹ̀ hàn gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù. Eléyìí ló fi sọ pé ẹ wò ó, kó tó di ìgbà náà ẹ jẹ́ kí n sáré lọ ṣe gbogbo ohun tó yẹ kí n ṣe. Omi là ń pọ́n lẹ̀ de òǹgbẹ ló fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe. Ohun tó bá ti yá kò tún pẹ́ mọ́. Enzo Fernandez ọmọ Chelsea ń sọ fún àwọn olólùfẹ́ rẹ̀. Ó yá, ẹ jẹ́ ká sọ di mímọ̀ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ṣe wáyé lánàá níbi àwọn ìdíje onírúurú. Ẹ bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn English Premier League. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ikọ̀ agbábọ́ọ̀lù, ẹ kí n kí tó fún yín ní ti England, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní ti orílẹ̀-èdè France níbi tó ti ṣẹlẹ̀ lánàá. PSG wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Rennes pẹ̀lú àmì ayò 4-1 ní. Marseille àti Nice wọ́n gbá àmì ayò 2-2. Monaco àti Lille, Monaco náà wọ́n o, àmì ayò 1-0 ní. Coventry City wọ́n gbélé fọ̀rọ̀ lọ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Hull City pẹ̀lú àmì ayò 3 sí 3-2 ní. Ó yá, níbi English Premier League ìfẹsẹ̀wọnsẹ̀ bí wọ́n ṣe wáyé lánàá, àbájáde wọn rèé o. Wolverhampton wọ́n gbélé fọ̀rọ̀ nígbà tí Bournemouth náà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Crystal Palace ó na ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle pẹ̀lú àmì ayò 2-0. Orí kó Manchester United yọ o, bó tilẹ̀ jẹ́ wípé akọ́nimọ̀ọ́gbá wọn Erik ten Hag sọ di mímọ̀ pé bá tilẹ̀ ṣe pé bó tilẹ̀ jẹ́ pé a jáwé olúborí, mi ò gbà dáadáa pé kì í ṣe bẹ́ẹ̀ ló yẹ ká ṣe jáwé olúborí. Gbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-2 ni wọ́n fi na Sheffield United. Èyí tó wá jí bẹ́ẹ̀ tó jẹ́ bábábárì òun ni èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Everton fi àgbà hàn ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Wọ́n náà wọ́n pẹ̀lú àmì ayò 2-0 ni wọ́n fi na Liverpool ní àná òde yìí.
Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín. Níbí la ó rí mọ́ fún ti abala láti orí pápá BGI TV, abala kan lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ṣe ti ṣeré ìdárayá? Ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè kí àgọ́ ara yín kó lè máa jí pépé lóòrèkóòrè, torí ó ṣe pàtàkì sí àgọ́ ara yín. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ẹlẹ́kẹ̀, àwọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà, ètò tó bá lọ́gbọ́n lórí ni ó yá. Títí dìgbà mìíràn, ẹ̀yìn gba pẹ̀nátì wọ̀ tírìn o. Ẹ wò ó, ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú lómi ọgbọ́n, ẹ má yí kúrò.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ jẹ́ mọ́ kí yín káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Mú dá mi lójú wípé ẹ jẹ́ gbádùn ìròyìn eré ìdárayá tí a lọ gbọ́ láti inú Fẹ́lẹ́ Sports lọ́hùn-ún. Ó yẹ ẹ jẹ́ ká máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ òní yìí. Bí ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ṣe yan yan, bó tilẹ̀ jẹ́ wípé àwọn àhesọ̀rọ̀ àti àwọn rògbòdìyàn ń jáde lẹ́yìn ètò ìdìbò abẹ́lé tó wáyé ní ìpínlẹ̀ Ondo ní ìgbáradì sílẹ̀ fún ètò ìdìbò tí yóò wáyé ní oṣù kọkànlá ọdún tá a wà nínú rẹ̀ yìí láti lè yan gómìnà tuntun sórí àléfà ní ìpínlẹ̀ ọ̀hún náà, tí wọ́n sì yan gómìnà tí ń bẹ lórí àléfà yìí gẹ́gẹ́ bí ẹni tí ó máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́. Ẹgbẹ́ òṣèlú PDP tóun náà jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ alátakò ní ìpínlẹ̀ ọ̀hún náà, wọ́n náà máa ṣetán láti yan ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú PDP dúró gẹ́gẹ́ bí ẹni tí yóò máa díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo náà. Wọ́n sì ti kéde wípé àwọn èèyàn tí wọ́n tó 627, 627 delegates, àwọn èèyàn wọ̀nyí, àwọn náà ni wọn yóò máa dìbò tí wọ́n ti wá káàkiri àwọn ìjọba ìbílẹ̀ 18 tó wà ní ìpínlẹ̀ Ondo ọ̀hún náà ní ìgbáradì sílẹ̀ fún ètò ìdìbò tí ó ń bọ̀ ní kòpẹ́kòpẹ́ yìí. Wọ́n ní lè ní ìgangan náà ni yóò máa wáyé o nílùú Àkúrẹ́ tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Ondo. Àwọn tí wọ́n jẹ́ adíjedupò méje méje ní ti ẹgbẹ́ òṣèlú PDP, bí ti ẹgbẹ́ òṣèlú APC ṣe jẹ́ 16 yẹn, 16, méje ní ti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n yóò máa díje dupò. Ẹnìkan tó ti fìgbà kan jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, ìyún Ọ̀gbẹ́ni Agboola Àjàyí, wà nínú àwọn adíje dupò yìí. Ẹni tó fìgbà kan jẹ́ akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ Yorùbá Afẹ́nifẹ́re, ìyún Olóyè Ṣọlá Ebíṣẹ́ni, òun náà wà nínú àwọn adíje dupò yìí náà. Bákan náà, ẹni tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra àti ìlanilọ́yẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà, Ọmọọba John Mafọ́, wà nínú ibẹ̀. Bámidélé Akíngbóyè, Adéolú Akínwùmí, Bọ̀sún Arébùwà àti Ọ̀gbẹ́ni Kọ́ládé Akínjọ. Àwọn wọ̀nyí òun náà ni wọ́n ti sọ wípé wọ́n ti ṣe àyẹ̀wò wọn tí wọ́n sì ti yan yan látọwọ́ ẹni tó jẹ́ olórí àwọn tí ń ṣe àyẹ̀wò wọn, èèyàn ẹni tó jẹ́ aṣòfin àgbà Sam Egwe, láti lè ṣe ètò ìdìbò ọ̀hún náà. Àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni méje òun náà ni wọn yóò máa jẹ́ ìgbìmọ̀ tí wọn yóò máa ṣe kò kárí àlùalá ètò ìdìbò yìí, tí gómìnà ìpínlẹ̀ Bayelsa tí ó jẹ́ igbákejì gómìnà ìpínlẹ̀ Bayelsa, Ọ̀gbẹ́ni Lawrence Ewhrudjakpo, tí yóò máa jẹ́ olódi wọn. Nínú àtẹ̀jáde tó jáde látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé àwọn ìgbìmọ̀ òun náà, Kennedy Peretei, akọ̀wé ẹgbẹ́ òṣèlú PDP náà yẹn Kennedy Peretei náà ni wọ́n sọ pé ètò ìdìbò òun náà ni yóò máa wáyé ní Cultural Event Center eléyìí tó wà ní ìlú Àkúrẹ́ lónìí gangan. Bí àwọn nǹkan bá ṣe ń lọ sí, àmọ́ jẹ́ kẹ́ máa gbọ́ láti apá abẹ́.
Ọjọ́ gbogbo ń tolè, ọjọ́ kan báyìí náà ni tòlóhùn. Látàrí gbogbo àwọn ìgbésẹ̀ tí àwọn ọmọ tí àwọn tó jẹ́ ti ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta tí wọ́n ń gbé lóní kọ́mọ́kébé láti lè jẹ́ kí àlàáfíà kó jọba ní ẹkùn náà àti láti lè mú gbogbo ọwọ́ ìwà àbàjẹ́ bọlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà ni wọ́n máa rọ́wọ́ tó àwọn tó jẹ́ ògbóǹtarìgì tó jẹ́ pé iṣẹ́ táwọn yàn láàyò òun náà ni kí wọ́n máa já ọkọ̀ gbà lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n sì rọ́wọ́ tó mẹ́ta nínú wọn tí wọ́n sì rí àwọn ọkọ̀ bọ̀gìnìbọ̀gìnì 12 gbà ní ọwọ́ wọn. Àtẹ̀jáde òun náà ló ń jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Delta òun náà, ìyẹn Bright Edafe, lánàá òde òní yìí. Gẹ́gẹ́ bí ó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní ọjọ́ 11 oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí, níbi kan bí ọwọ́ aago 4:30 ni àwọn gbé irú ìgbésẹ̀ ọ̀hún náà lẹ́yìn ìgbà tí wọ́n ta wọ́n lólobó láti ìlú Àbújá wá, tí wọ́n sì sọ wípé àwọn kan wà tí wọ́n ti já ọkọ̀ kan gbà tí wọ́n ní ọkọ̀ Toyota Corolla saloon car kan òun náà ni wọ́n já gbà tí wọ́n sì rọ́wọ́ tó wọn ní agbègbè ìkóríta Ẹ̀kú Warri Road eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀pẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà, kó tó di pé ọwọ́ pálábá wọn ó ṣẹ́gi. Wọ́n ní Dixon Omaga tó jẹ́ ẹni ọdún 47, òun náà wà nínú wọn tí wọ́n sì rọ́wọ́ tó ọ̀pọ̀lọpọ̀ nínú wọn. Bákan náà, Samson Ẹ̀kúnwà, ẹni 40 ọdún, àti Kanabi Michael, ẹni ọdún 19, òun náà ni wọ́n rọ́wọ́ tó ní agbègbè Benin City ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí. Àwọn afurasí méjì míì ni wọ́n tún ti rọ́wọ́ tó báyìí tí wọ́n sọ pé iṣẹ́ tí àwọn yàn láàyò òun náà nìyẹn. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tó fi papọ̀ mọ́ ètò ìdájọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà. Gbogbo wa la máa máa wò wípé báwo ló ṣe jọ pọ̀ mọ́ra wọn. Ẹ̀wá gbọ́n tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ. Òun ló máa sọ wípé lórílẹ̀-èdè Nàìjíríà ló máa nílò ẹ̀ka ètò ìdájọ́ eléyìí tó yè koro dáadáa tí yóò fẹsẹ̀ múlẹ̀ láti lè fi ṣe ìrànlọ́wọ́ fún ẹ̀ka tó ń rí sí ìpèsè owó àti ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló máa ń sọ eléyìí lánàá òde òní yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní àkókò rèé lóní kọ́mọ́kébé láti ṣe àtúntò àti àtúnyẹ̀ ní ẹ̀ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ń sọ̀rọ̀ yìí nílùú Àbújá lánàá òde òní yìí nígbà tí wọ́n ṣiṣọ́ lójú àwọn ìpàdé àpérọ̀sọ lẹ́ka ètò ìdájọ́ ọlọ́jọ́ 2 kan ti tọdún 2024. Eléyìí ni wọ́n ṣe àgbékalẹ̀ látọwọ́ àjọ tó rí sí ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà pawọ́pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó ń ṣàkóso ètò ìdájọ́ àti àjọ EU, ìyẹn European Union, pẹ̀lú àwọn ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ìyẹn NBA àti àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀. Nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó jẹ́ ààrẹ fún ilégbèmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní Godswill Akpabio, òun náà ni ó sọ wípé àwọn mọ̀ nípa àwọn ìdojúkọ àti ìpèníjà tí àwọn ẹ̀ka ètò ìdájọ́ máa ń rí, pàápàá jùlọ lórí bí àwọn ẹjọ́ kọ̀ọ̀kan bí ṣe máa ń pẹ́ ní ilé ẹjọ́, tí wọ́n sì ti sọ lóríṣiríṣi ọ̀nà tí wọ́n yóò gbégbá. Ẹni tó jẹ́ adájọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúkáyọ̀dé Àríwọ̀lá, òun náà máa pe o, ó sọ̀rọ̀, ó ní ẹ wo, àsìkò tó láti ṣe àtúntò àti àtúnyẹ lẹ́ka ètò ìdájọ́ yìí, nítorí pé àwọn kan kan wà tó jẹ́ ọ̀tọ̀kùlúùlú tó jẹ́ pé wọ́n fi ìwà àbàjẹ́, ìwà ìkówójẹyàn, corruption, wọ́n fi ń ba ètò ìdájọ́ yìí ni wọ́n fi ń bà á jẹ́. Bákan náà, ẹni tó jẹ́ alákòóso fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan Attorney General, Ọmọọba Lateef Fagbemi, òun náà sọ ọ̀rọ̀ ní ẹ̀ka tiẹ̀ tí wọ́n sì ti sọ pé kí ètò ìdájọ́ kó máa tẹ̀síwájú. Igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yan Kashim Shettima tó ń ṣojú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà sọ ipa títọ̀dọ̀ tirẹ̀ lórí ètò ìdájọ́ àti ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà níbí báyìí, làwọn tó wà ní ẹ̀ka ètò ìpèsè iná mọ̀nàmọ́ná ni wọ́n máa ti já ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tán gbẹ́jọ ẹjẹ́ gbójú bẹ́ẹ̀ má lọ rò ó, ọbẹ̀ ẹja ni ẹ̀jẹ̀ mọ́ gbé yín débẹ̀ láàárọ̀ níyì. Wọ́n máa ti ṣèkìlọ̀ gidi gan nítorí pé wọ́n sọ pé látà àwọn nǹkan tó jẹ́ ìdojúkọ tí ẹ̀ka tó ń rí sí ìpèsè iná mọ̀nàmọ́ná tí wọ́n ń dojúkọ lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ó jẹ́ ìpèníjà eléyìí tó ní agbára púpọ̀, pàápàá jùlọ àwọn iléeṣẹ́ tó ń rí sí pínpín iná. Ṣèbí ohun tó bá wà lójú ọ̀nà ló máa kán sáyà.
Òun náà ni ọ̀rọ̀ tí wọ́n ń sọ nínú ọ̀rọ̀ wọn. Ọ̀nì tá ò bá gbàgbé, lára àwọn ìpèníjà tó ń dojúkọ àjọ TCN, Transmission Company of Nigeria, káṣẹ̀ má wàá sọ títọ̀ àwọn àjọ DISCO àti àwọn iléeṣẹ́ tí ń pín iná. Ó ní ẹ wò ó, ìpèsè iná lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, òun náà ló jẹ́ wípé ó ti mẹ́ẹ̀ gidigidi gan ni o láti mọ́ pín àwọn náà káàkiri tí ò tẹ̀ lè tó láti dé ọ̀dọ̀ àwọn èèyàn kan mìka tó ṣe wàá máa sọ wípé à ń pín káàkiri. Ìkan nínú àwọn ọ̀gá àgbà wọn, èèyàn ọ̀gbẹ́ni Joshua Okorie, òun náà ni ó tún wá ń pè fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti wá dókòwò pẹ̀lú wọn láti lè jẹ́ kí ètò ìpèsè náà mọ̀nàmọ́ná yìí kó gbé wọn sókè sí ju àtẹ̀yìnwá lọ. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, ẹni tó jẹ́ olórí àwọn ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, ló mà ti kọ etí kún ọ. Kódà ó ti gbójú agan, bẹ́ẹ̀ ni ó yójú tiẹ̀ padà sí ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tó ń sọ ò. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re àti àwọn Ìlànà Ọmọ Oòduà lọ́mọ àkẹ́yìn síra wọn o. Ọ̀tọ̀ ní ohun tẹ́gbẹ́ Afẹ́nifẹ́re ń fẹ́, ọ̀tọ̀ ní tí ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà tí wọ́n máa ń fẹ́ o. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ń fẹ́ àtúnṣe, èyún restructuring, ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà wọ́n fẹ́ káwọn ọmọ Yorùbá fúnra ara wa ká mọ̀ nígbàgbọ́ nínú ara wa o, ká sì sọ wípé àdá tán bẹ́ẹ̀ la dúró tán o. Ẹ̀ wá máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Òun náà mà ní ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè ló máa sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti ń sọ wípé àwọn nǹkan tá a lè sọ wípé kí orílẹ̀-èdè Yorùbá kó fẹsẹ̀ múlẹ̀, òun náà ní láti ní láti nu ọkàn wa wá báyìí báyìí o. Ó ní àwọn àlá òun láti lè jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó wá sí ìmúṣẹ, wípé yóò wá sí ìmúṣẹ o, wípé kì í dẹ́ ń ṣe wípé ohun tí yóò fi jẹ́ kó wá sí ìmúṣẹ ní àtúnṣe tí à ń pè ní restructuring. Nbẹ̀ náà ló ti ń ṣàlàyé oníbẹ̀ bá ń sọ pé restructuring, tá a bá pariwo restructuring, ká ṣe àtúnṣe yìí, pé àwọn Fúlàní wọ́n sì máa wà nínú wa tí wọ́n tún sì máa máa pa ẹgbẹgbẹgbẹgbẹ̀rún ọmọlẹ̀ Yorùbá tí ó sì ní sí nǹkan tí a máa ṣe. Ṣùgbọ́n o, bí àwọn ọmọlẹ̀ Yorùbá bàbá ní lọ́kàn wípé àwa náà ti dúró tán o, ọkàn wa ti dúró tán báyìí láti dá dúró, ìgbà náà gangan òun náà ni àwa náà yóò náǹfààní láti dá dúró tá a sì kúrò nínú ìdúnkokò àwọn Fúlàní tí wọn ò sì ní sí nípò agbára tó jẹ́ pé oníkálukú yóò wà nínú ipò tiẹ̀ pátápátá. Bí ó ṣe ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní bí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe ń pariwo àtúntò, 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 àtúntò yìí, òun náà ni kò wá ìyanjú sí gbogbo ìpànìyàn nípakúpa, fífi ipá bánilòpọ̀, ìjínigbé àti kíkó àwọn ohun àlùmọ́ọ́nì àwọn ọmọlẹ́ Yorùbá lórílẹ̀‐èdè yìí sí apá ọ̀dọ̀ wọn. Ṣùgbọ́n o, bí àwa fúnra ara wa ń bàbá ti ní lọ́kàn wípé a mà ti ṣetán o, ìyẹn self determination, ìyẹn gangan gangan báyìí ló máa jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kó fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Ìyẹn máa jẹ́ ọ̀rọ̀ tí Bánjí, ọ̀jọ̀gbọ́n Bánjí Akíntóyè, tó fi ń dá padà fún àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re láàárọ̀ òní yìí pé ẹ yé pariwo àtúntò, ẹ jẹ́ kí gbogbo wa ká ní lọ́kàn, ká ní ìgboyà àti ìgbàgbọ́ nínú ara wa pé àṣetán o láti jẹ́ kí orílẹ̀-èdè Yorùbá yẹn, Yorùbá Nation, kó fẹsẹ̀ múlẹ̀. Ọlọ́run yóò ṣáà kọ́ àwa ọmọ Yorùbá, Ọlọ́run yóò kó wa mọ̀ ṣe. Ẹ jẹ́ n kó omi òjàre. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń rí sí ètò ààbò lójú pópónà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní FRSC, Dauda Biu, òun náà ni ó ti sọ wípé ẹ wò ó, ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ bá ò bá fi òfin lẹ̀, nítorí pé wọ́n sọ pé ìlú tí ò sófin ẹ̀ṣẹ̀ ò sí, ìlú tí ò bá sì ṣẹ̀ṣẹ̀ òfin ò sí o. Ẹ̀ṣẹ̀ tí wá ń pọ̀ lọ́pọ̀ yanturu tó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí kó máa lọ sí i. Àfi dandan ká fi òfin lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ibẹ̀ ló mà ti ń sọ èròǹgbà tẹ̀ pé ẹ wò ó, àwọn awakọ̀ eléyìí tó jẹ́ wípé wọ́n ń wakọ̀ láì bìkítà lójú òpópónà tí wọ́n fi ń dá ìjàmbá ọkọ̀ sílẹ̀, Ẹ jẹ́ ká máa fi tepúùlù sọ̀fíọ̀ ká máa fi wọn ẹ̀wọ̀n fún wọn báyìí kí wọ́n máa lo ẹ̀wọ̀n lọ́jọ́ pípẹ́. Ńgbà bá ti mọ̀ wípé wọ́n lo ẹ̀wọ̀n lọ́jọ́ pípẹ́, orí wọn yóò pé wá o. Bíhù náà ló jẹ́ kílẹ̀ kó di mímọ̀ nígbà tí ó ń sọ èròǹgbà rẹ̀ lásìkò àwọn nígbà tí wọ́n ṣe àwọn gbogbo àwọn àpèjúwe àti àwọn àgbéyẹ̀wò ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Kánò àti ìpínlẹ̀ Kaduna. Nínú ọ̀rọ̀ rẹ̀ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní, ó ní ẹ wò ó, ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ kan ló máa ṣẹlẹ̀ ní ìkòríta Gáyà ní ìpínlẹ̀ Kánò àti ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ló ti ṣẹlẹ̀ tó jẹ́ pé láàrin ọjọ́ kan ṣo péré báyìí, láàrin ọjọ́ kan sí ọjọ́ kejì, ìyẹn ọjọ́ 18 sí ọjọ́ 19 oṣù táwa yìí, àwọn sì rí àkọsílẹ̀ ìjàmbá ọkọ̀ 18, 18 láàrin ọjọ́ kan sí ọjọ́ kejì. Òun náà ni ló fi wá ń wò wípé tí gbogbo eléyìí bá ń ṣẹlẹ̀, òun náà ni kí a máa mú mójútó. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn ìjàmbá ọkọ̀ tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ sí Ògbómọ̀ṣọ́ ní ọjọ́ 14 oṣù táwa nínú rẹ̀ yìí tó gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn 19, ìbá 19 ló gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀. Ó ní tá a bá máa fi òfin dè é wípé ẹni bá ti sáré àsápajúdé wípé kó máa lọ sẹ́wọ̀n, gbogbo wọn á kọ̀ máa sáré àsápajúdé, wọ́n á sì máa fi tiwọn kó bá tẹ lòmíì ní o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn àjọ FRSC, òun náà ni ó sọ èròǹgbà tiẹ̀ ní àárọ̀ níyìí. Ẹ wá gbọ́ tuntun báyìí o. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Kọ́lá Adéwùsì ló mà ti sọ kò mọ́ òkun ọ̀rọ̀, kódà ó sọ bọ́ǹbù ọ̀rọ̀ jáde báyìí o. Ibẹ̀ ló ti ń ṣèròǹgbà rẹ̀ wípé ẹ kì í sísà, èmi fẹ́ mú wá lábàá o wípé ẹ jẹ́ ká máa lo oògùn abẹ́nú gọ̀ǹgọ̀, àdá àti ìbọn kí àwọn èèyàn máa fi búra wípé mo fẹ́ wọnú ọ́fíìsì ìjọba. Adéwùsì ló máa sọ eléyìí lásìkò tí wọ́n ṣe ìfinilọ́lẹ̀ àti ìbúra fún àwọn ìgbìmọ̀ ẹgbẹ́ kan, ìyẹn àwọn ẹgbẹ́ àwọn tó ń ṣe ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé, Traditional Religion Worshipper Association in Osun State, tí wọ́n pè ní TWASO, tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ àwọn tí wọ́n jẹ́ atukọ̀ ẹgbẹ́ wọn, executive, nígbà tó ń ṣe ìbúra fún ọlọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí. Nígbà tí ó ń ṣojú gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún náà, ẹni tó ń ṣojú igbákejì gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò àṣà àti ìgbafẹ́, Àbíọ́dún Òjó, òun náà ló máa sọ ohun tí Adéwùsì tó wí o. Òun náà ló sọ wípé òun ti ń rọ gbogbo àwọn oníṣẹ̀ǹbáyé wípé káwọn náà kí wọ́n gbé ìṣẹ̀ǹbáyé wọn ga dáadáa o, wípé bí wọ́n bá wá gbé ìṣẹ̀ǹbáyé wọn ga, tí àwọn èèyàn bá ń fi àwọn nǹkan wọ̀nyí tí wọ́n fi ń búra, yóò dí kíkó owó jẹ, yóò dínkù o, nítorí wípé àwọn òòṣà wọ̀nyí wọn gba ká lọ kábọ̀ rárá o. Béèyàn bá fi Ṣàngó Ògún láka yóò sì mọ́lẹ̀ ònàmílẹ́fẹ̀jẹ̀wẹ̀ kò náà lè faṣọ mọ̀ kí náà búra, Ṣàngó Olúkòso àrẹ ara bó bá fi irú rẹ̀ búra pẹ́rẹ́, èèyàn máa rí i pé àrá sì ń sán lásìkò ẹ̀rùn láì ṣe pé bóyá òjò rọ̀, yóò sì máa jẹ́ kí àwọn ìwà bàjẹ́, ẹ̀yìn ìkówójẹ, ìwà ìṣe òṣèlú bó ṣe wù wọ́n, yóò jẹ́ kí ìwà burúkú yẹn kó dínkù lẹ́ka ètò òṣèlú. Igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bàbá Adéwùsì náà ni wọ́n sọ ilé ìjáde nínú ìwé ìròyìn láàárọ̀ òní. Bákan náà nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ ní táwọn máa fi káàdì rẹ̀. Àjọ ètò ń rí sí ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ gíga yan fásitì yan àjọ JAMB ni wọ́n mà ti sọ wípé ọwọ́ pálábá bàbá kan ló mà ti ṣẹ́gi o, tí wọ́n ti rọ́wọ́ tó bàbá yẹn eléyìí tó ń jókòó fún ọmọ rẹ̀ wípé ó ń bá ọmọ rẹ̀ kọ ìdánwò. Òun làwọn ọlọ́pàá ni wọ́n mà rí o lásìkò tí wọ́n kọ ìdánwò JAMB. Ṣáà gbàgbé pé lọ́sẹ̀ tó kọjá òun náà ni àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tí wọ́n ṣẹ̀ ṣetán ní ilé ẹ̀kọ́ girama ni wọ́n kọ ìdánwò àti bọ́ sí ìpele tó kàn ní àwọn fásitì tàbí ilé ẹ̀kọ́ gbogbo nìṣe tàbí àwọn College of Education.
Ní kò pẹ́ kò pẹ́ òun náà ni wọ́n kọ́ kófìrí wípé àá bàbá sẹ́yìn lẹ fẹ́ kọ JAMB. Nígbà máa wo ìwé ìdánimọ̀, ló bá jẹ́ wípé orúkọ ọmọ rẹ̀ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, lọ́ba fọwọ́ òfin ni wọ́n fi gbé lóní kọ́mọ́kébé o. Ẹni tó jẹ́ olórí àwọn ẹ̀ka tó ń rí sí ìforúkọlẹ̀ lẹ́ka JAMB ọ̀hún náà, Ọ̀jọ̀gbọ́n Isaac Olóyèdè, ló máa ṣíṣọ lójú eléyìí lásìkò tí ó ń ṣe ìtọpinpin àti àbẹ̀wò sí àwọn ibi tí àjọ JAMB ọ̀hún náà tó ti tí wọ́n ti ń ṣe ìdánwò ní ìlú Kaduna, ní ìpínlẹ̀ Kaduna, lọ́jọ́rú Wednesday. Òun náà ni wọ́n sọ pé ìṣẹ̀lẹ̀ òun náà ni ó ṣẹlẹ̀. Nínú ọ̀rọ̀ náà ni wọ́n sọ wípé wọ́n rọ́wọ́ tó arákùnrin yìí látàrí bí a ṣe ń ṣe àyẹ̀wò lọ́tún àti lósìn. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní àwọn nǹkan tó dàbí ìdojúkọ àti ìpèníjà òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n ń ṣe ìdánwò yìí ni wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn òǹkà ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá à ń pè ní NIN, eléyìí tó pọ̀ tí kì í ṣe ẹyọ̀kan tó dàbí ìpèníjà fún wọn. Ọ̀jọ̀gbọ́n Olóyèdè ló wá ti wá ṣe kìlọ̀kìlọ̀ gidi gan pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí wọ́n bá lè rí wípé ó ń ṣe ẹ ẹ a máa ń pè ní bóyá ó ń gbégún wọlé àti mọ iye gbogbo wa pé bó ṣàṣe máa ṣe ní àsìkò ìdánwò yìí pé a bí kélé òfin bá gbé, bí kélé òfin bá gbé, àwọn agbẹjọ́rò rẹ̀ wọ́n ní lè tayọ. Kọlọ́run ṣàánú wọn. Nígbà tí bàbá bá ti ń ṣerú eléyìí fún ọmọ tó fẹ́ kó tètè pass, ńgbò bá tẹ̀ wá pass, tó bá wá jẹ́ pé Elédùmarè fún un ṣe tí ojú fòdá tí wọ́n rí, tí ó bá wá tọmọ yẹn bá wọ ilé ẹ̀kọ́, kí ni ìpìlẹ̀ tí bàbá yẹn tó filẹ̀ fún ọmọ yẹn láti ṣe tó bá wọlé ẹ̀kọ́? Ṣé kò ní ṣe ju ohun tí bàbá yìí ṣe lọ? Ẹ já gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ tún jẹ́ ká gbé ọ̀rọ̀ tí igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó sọ. Ẹ já jọ gbé yẹ̀wò wípé kí àwọn tí wọ́n máa bóyá bíi gómìnà pàápàá jùlọ ní apá àti ilẹ̀ Yorùbá wa ń bì báyìí, irú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́jọ́ ìbúra wọn, kí wọ́n sì gbé oògùn abẹnú gọ̀ǹgọ̀, kí wọ́n gbé àwọn ìwo, kódà kó tẹ̀ jẹ́ pé bóyá bí ìwo ẹ̀tù tó jẹ́ pé ọwọ́ méjì ò lè wọ́bẹ̀, kí wọ́n gbé jáde fún wọn pé bàbá ó yẹ gbà ẹ̀tọ́ ọlá, ẹ mọ̀ fi búra pé mi bá ṣe báyìí, kí n bá ṣe báyìí, kí n bá ṣe báyìí, tàbí kó jẹ́ pé ẹ ò ṣe Ṣàngó ni wọ́n gbélẹ̀ wípé kọ́ wa máa fi búra. Ẹ kí ni èròǹgbà àwa náà ní orílẹ̀? Ẹ jẹ́ ká fi sí abẹ́ comment section. Bákan náà, ọ̀rọ̀ tí bàbá Akíntóyè tí wọ́n sọ, ẹ̀rí wípé àwọn jẹ́ olórí fún àwọn ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, wọ́n ti tako ọ̀rọ̀ tí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re tí wọ́n sọ. Àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n ń pè fún restructuring, àwọn ń pè fún self determination. Ẹ̀rí pé ó ti yàtọ̀tọ̀ sí ọ̀rọ̀ ara wọn lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ Yorùbá Nation yìí náà ni. Tọ́ nígbà tó bá ń dára, Olúwa jẹ́ kí n wà níbẹ̀ o. Tó bá ń dára, nígbà tó orílẹ̀-èdè Nàìjíríà tó bá ń dà, gbogbo wa ọ̀ ní fi wá ṣàwátì títí di ìgbà míì. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, ìnẹ́kọ̀ ló kọ́ bàbá mi. Ọlọ́mọ ẹgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ arákí ni mímọ̀ tó méjì ọmọ ẹrú ìsìn ẹ̀kọ́ kì í sìn láyọ̀láyọ̀ lápàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.